Mo sọ fún ọ.
Jọ jọ jọ.
Mo sọ fún pàjọ́ lọ ní sẹ́.
Jọ, má pa mi, má pa mi yá. Bàbá, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ìbá àṣọ̀sán, ìbá àṣòru, ṣé ni ẹ lé mi kiri lójú àlá mi tàdàtàdà lọ.
Fún ọ ìkùkù tí ọmọ fún wọn jata lọ̀rọ̀ rẹ tó lórí iná tó ti ń sàrọ̀ sí i.
Ibi òjò bí lóòótọ́ bá ti bẹ́rù lábọ́ mọ́.
Mo fẹ́ wo bí àgbàrá fẹ́ sàn gbà nínú ààfin àtijọ́ tí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà.
Wọ́n ní tí sábà ńlá sálà, ẹnìkan kì í sákú. Wọ́n ní adífáfẹ́ nítorí bàbá ẹ̀ lójú àlá. Wọ́n ní bó bá máa kálá kó kálá, bó bá máa kákan kó kákan. Wọ́n ní kí ló ń kó kòkò lọ́jà Aláké méjì ṣe.
Babaláwo tó bá mẹ́tẹ̀ máa fa ọtí lásán ló ń jẹrú wọn. Ẹ̀dọ́ fìlà lásán àwọn sámúsọ̀gbẹ̀rì. Bọ́ ọ bá wá kọ̀ tó ọmọ tí bá wí mọ́ tó o ṣe pàṣẹ àwòdà kọ́ wọ́n mi ṣe.
Ẹ wò gbólúwà mi bá pọ̀ ní ọ̀rọ̀ àjẹwọ́ tí wọn ò sì ṣètùtù, ẹ wo àrẹ̀mọ́ kù.
Wò ó, sórí ìsìnkú tí ń lé ọ kiri ojú wọn, ìbàjọ́ bá ọ lójú ọ̀nà ni àsápa ni ìbáṣà ọ.